Ṣé àwùrọ̀ mi jẹ́ o, Olúwa mo bá Abẹ́ní, Ọlọ́run mo bá ṣe òwúrọ̀ mi jẹ́ o. Bàbá Tinubu, tàbá rokúrò sọ, àwọn ń darí bọ̀ nílé dandan. Tàbá rokúrò sọ, à ń darí bọ̀ nílé dandan. Ọlọ́run mo bá abẹ́ ọjọ́ sọ tiẹ̀, Ọlọ́run mo bá ṣe àwùrọ̀ mi jẹ́ o. Ẹ̀yin ọba, Kábíyèsí Ògúnwùsì o, Ọ̀jájá, ẹ̀yin mo wá ké sí. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin mo wá ké sí. Mo mú fídíò ìyá kan wá fún yín bẹ́ẹ̀ ká tó débẹ̀. Mo wá bẹ̀yìn tẹ́jà àgbààgbà ilẹ̀ Yorùbá sọ̀rọ̀. Ẹ yé tan bàbá Tinubu. Stop telling Tinubu what he want to hear. Ẹ yé sọ ohun tí bàbá Tinubu fẹ́ gbọ́ fún wọn. Ẹ sọ òótọ́ fún bàbá Tinubu. Kí ni mo sọ fún yín? Òótọ́ ni kẹ́ ẹ sọ fún bàbá Tinubu. Nigeria is not working. Fídíò kan tí mo mú wá lánàá, ẹ tó bá ti wo fídíò yẹn, ẹ rí ibi tí àgbààgbà ẹ North kan, Professor Abdullah, tí wọ́n ti bọ́ta, tí wọ́n ti sọ pé àní káwọn máa lọ separate ways. Náà mo wá mú fídíò, another video wá fún yín, tí another àgbààgbà náà ti tún ní àní káwọn dá dúró sẹ́ẹ̀. Ẹ̀yin tílẹ̀ Yorùbá, kí ló kù tẹ̀ ń dúró dè? Ṣùgbọ́n tó pọ́ ọmọ aládé ni wá ni àwọn aláwa ń bẹ̀bẹ̀ la fẹ́ bá àwọn Gàmbàrí ṣe tipátipá, àbí? Stop telling Baba Tinubu what he want to hear. Please kindly tell him what he supposed to hear, that this country is not working. Kò dé sure láti work. Ṣé ti gbọ́ Madam Ngozi Okonjo-Iweala? Ẹ̀pọ́n wọ́n ti ṣèwé jáde nípa corruption Nàìjíríà, wípé àwọn alágbára tí wọ́n wà Nàìjíríà, wọ́n pọ̀ ju Nàìjíríà fún ara ẹ̀ lọ. Ẹ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu máa.
The North before now is saying we don't believe in separation.
You dey hear am?
But as I'm standing, I'm telling you that if there's going to be separation tomorrow, the North is ready for it. We are also ready. Let's go our either ways.
Àtẹ́wọ́.
And I'm telling you this with all sincerity. Northern Nigeria before now do not want to hear anything separation. But as at today, as I speak to you, the North is equal.
Ẹ bá mi share fídíò yìí o. Sọmọ àgbà kò rí ṣe, Buhari ṣe kò rí ṣe, ọmọ àgbà àwọn afọwọ́lẹ́ wọn máa wo Tinubu kò rí ṣe, àbí? Dey play ni o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ajé dey play lẹ̀. Bàbá Tinubu, the best thing ní kẹ́kẹ́ wá lé. Kí ni mo sọ fún yín? The best of the best ó ní kẹ́ padà wálé o. Ara ń kan gásà, inú bí anybody. Ojú ti dojú ẹ̀kọ́, ti dojú ejò, àwọn èèyàn ń pariwo. Wo ìwọ tó bá bí ànábì abẹ́ o, tó bá fẹ́ parẹ́, má wulẹ̀ lọ jẹ poison ọkàn. Wọ́n ṣe wọ́n tó ní bàbá Tinubu sí kó wàá rìn ọjà, wọ́n lu ẹ̀ bí kíkú bí kíkú bí yíyẹ ni. You dey feel am? Ẹ wọ fídíò tí mo mú wá fún yín. Àwọn nọ́ọ̀sì ti bá ta, wọ́n ń pariwo pé àwọn ò ṣe mọ́. Mo mú kan wá tí Professor Abdullahi sọ pé wọn ò ṣe mọ́ nídìí ní àná. Èmi tí mo tún mú wá fún yín lélẹ̀, fídíò ni. Wọ́n láwọn ò ṣe mọ́. Biafra ló ń fẹ́ lọ. Ẹ Arẹwà lóun ò ṣe mọ́. English náà fi sọ́wọ́ ọ̀sán láwùsá kẹlẹ̀ bá máa gbọ́ kó lè máa ta nínú etí yín. Wọ́n láwọn ò ṣe mọ́ ní sẹ́, àwọn fẹ́ làwọn ò bá yín ṣe mọ́. Abẹ́ ẹ̀gbọ́n Yorùbá ni ṣẹ́gun là ń sọ lẹ́nu. Wọ́n láwọn ò bá yín ṣe mọ́ sẹ́. Ṣùgbọ́n ẹ̀yẹ̀ gbàgbà ilẹ̀ Yorùbá, ẹ fọwọ́ lẹ́rán, ẹ̀ ń wò báyìí ni o. Ẹ fọwọ́ lẹ́rán, ẹ̀ ń wò báyìí ni o. You are telling Tinubu what he want to hear, not what he needs to hear. The best ni pé kẹ́ sọ fún Tinubu what he needs to hear, not what he want to hear. Kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, olórí ládéládé, ẹ̀yin APC chieftaincy, gbogbo yín pátápátá, lọ́balọ́ba, níjòyè níjòyè, ẹ jẹ́ bọ́ta kẹ́ ṣe the necessary thing, kẹ́ bá Tinubu sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Èyàn kì í fi àparò sábẹ́ kó máa gbìn gbàdo o. Ògún gbọ́. Àwọn tẹ́ ń wò yìí, orí wọn ń ta, ó ń gbóná lórí wọn. They are born to rule lọ́sọ fún yín o. And when they say they are born to rule, they mean it.
You cannot rule them. Bàbá Tinubu, àbí ká sọ pé sọ ló dé bẹ́yìn náà ni? Ṣé wọ́n sáyé Jonathan? Ṣé pé yìí náà ṣe tẹ́ńkíá? Ẹ ṣe alàtà àràgọ́ sandoro fún Jonathan. Ẹ mú ẹ̀pọ̀ Jonathan báyìí ṣe mú dání ni. Ṣégè bá àdáyé ẹ ṣe fún Jonathan o. Orí àtàlátà bàbá àlàrúbá Jonathan, ah, tó bá rí yín abẹ́rẹ́. Bàbá Tinubu, tí Jonathan bá rí yín, á mú eré. Now bí tí Jonathan wà ní sá máa jó ni o, ṣá máa jó, ṣá máa yọ̀, ṣá máa. Orí wo Jonathan máa kọ lọ́wọ́ iná? Ẹ bá mi kọ comment section. To me, mo believe Jonathan máa sọ pé ọmọ tó ní bàbá wọn ò la, tó ní màmá wọn ò lówó lọ́wọ́, ó dẹ̀ ń bá bàbá jà, ó ní bàbá ò ṣètò. Ó bá dìgbà tó bá dàgbà, ó dìgbà tó bá dàgbà, tó bá ń dáṣẹ́ ṣe, wàrí bó ṣe rọrùn tó. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ yóò tó ọ̀gẹ́, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ yóò tó ọ̀gẹ́, yóò tó ọ̀gẹ́. Lórí tí Jonathan wa kọ nísìn, orí tẹ́yìn náà bá tún wá mú, ẹ bá mi kọ sí comment section. Baba Tinubu, you think you can fight corruption in Nigeria? Eh? Wọ́n lè yọ subsidy, ẹ̀ kówó fáwọn governors. Àlọ́ ẹni tí ò nífẹ̀ẹ́ ni, no matter the àlọ́ you can do fún àwọn eléyìí, wọn gbọ́n pa. Bàbá Tinubu, kí ni mo sọ fún yín? Wọn gbọ́n pa. Wọ́n ti decide that they don't want to be Nigerians again. Ẹ pariwo Russia, wọ́n gbé Russia flag dání, wọ́n fún gbé Russia flag dání. Russia flag nìkan lẹ rí, èyí tí Russia flag gan wọn gbé dání. Ẹ yé tàn wá mọ́. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu Okonjo Iweala. Ẹ̀ka tó gbọ́rọ̀ lẹ́nu ìyá wa Okonjo Iweala, ẹ̀ka kọ́kọ́ gbọ́ eléyìí ná. Ẹ bá mi sọ̀rọ̀ jàre.
The North before now is saying we don't believe in separation. But as I'm standing, I'm telling you that if there's going to be separation tomorrow, the North is ready for it. We are also ready. Let's go our either ways. And I'm telling you this with all sincerity. Northern Nigeria before now do not want to hear anything separation. But as at today, as I speak to you, the North is equal.
Ṣótán, ṣe gbọ́ àbẹ́ ẹ̀gbọ́ tó ti wá ń clear fún yín, ẹ̀yà àgbàlẹ̀ Yorùbá tó ti ń clear? Kábíyèsí o, Ọ̀jájá Ògúnwùsì, bàbá mi o, lórí ládéládé, ẹ̀yin pastors, GOs, alfas, imams, ṣó ti clear fún yín? Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn sọ pé àwọn ò fẹ́ lọ. Wọ́n ní nísìn ìgbé à ń fẹ́wé ó kó lóbìnrin wà nǹkan ọbẹ̀ sí. Èèyàn mẹ́ta ń gbénu ilé kan, àwọn méjì láwọn fẹ́ lọ. Kí ló wá mú àwa kalẹ̀? Ẹ̀yin àgbàgbà wa, ẹ̀dẹ̀ dákẹ́. Fídíò tí mo ṣò láàárọ̀ àná nípa Professor Abdullah tí wọ́n sọ̀rọ̀ pé everybody should go their own separate ways, wọ́n ní kókó kó máa lọ́n lu ẹ̀. Àwọn sọ bẹ́ẹ̀ lánàá, àtúmọ̀ mi wá fún yín lẹ́nìí. Ṣé kò tí tó evidence ni? Ẹ bá mi share fídíò yìí kó kàn wọ́n lára àwọn àgbàgbà ilẹ̀ Yorùbá, kí wọ́n lè rí bó ṣe ń lọ wípé the North are not joking with them, the North are not playing with them. They want to live, they want to live. Tẹ́ bá ní kó má lọ lẹ́rọ̀, wọ́n ṣe ń kó flag Russia jáde wípé àwọn á lọ lélẹ̀. Bí àwọn ọmọ wọn ṣe ń pariwo tó, ẹ̀wọ̀n kọ́kọ́ yìn wọ́n ń bọ̀ náà, ọlọ́pàá kọ́kọ́ yìn wọ́n ń bọ̀ ní ìṣẹ̀lẹ̀ yìnbọn wọn. Tẹ́ bá bí àná bí abẹ́ yín ṣẹlẹ̀ yìnbọn fún wọn mọ́, ẹ̀yìn ẹ̀yìn kí wọ́n rí. Wọ́n á fẹ́ play fídíò Madam Okonjo Iweala, Madam Ngozi Okonjo Iweala. She is an economist. Gbogbo alámọ̀yá yẹn, gbogbo ọba dẹ̀ mọ̀. Tẹ́ bá ṣe mọ̀yá yẹn sí, ẹ bá mi kọ sí comment section. You are not limited to your comment. Ẹ bá kọ̀ọ̀kan comment ẹ̀yọ̀ kan kẹ́ jáwọ́ kú o. Ẹ máa bá wa gbọ́ nǹkan tẹ́ bá rí. Àwa náà máa ń ka comment, èmi máa ń ka comment personally. Kí ni àwọn kan tí ẹ ń rí? Tẹ́ bá ti ń gbọ́rọ̀ ẹ lọ, ẹ sọ. Tẹ́ bá sọ̀rọ̀ débi báyìí, ẹ kọ comment. Tẹ́ bá sọ̀rọ̀ débi tọ̀hún, ẹ kọ comment. Ẹ bá kí mi, ẹ kí mi o. Iṣẹ́ gidi ni mò ń ṣe o. Ẹ bá ti kí mi tán, ẹ máa bá mi kọ comment síbẹ̀. Who is this woman? Mi èmi mọ̀ as an economist, mo mọ̀ as Madam Ngozi Okonjo, Mrs Ngozi Okonjo Iweala, Madam Ngozi Okonjo Iweala, ìyá wa Ngozi Okonjo Iweala.
Tí wọ́n mọ Nàìjíríà làwọn náà. She tried to fight corruption and corruption fight her back. Wọ́n ti kọ̀wé nísìn wípé àwọn tó ń tán, àwọn tí wọ́n mú Nàìjíríà dání, àwọn gan ju Nàìjíríà fún ara ẹ̀ lọ. So nobody can fight corruption in Nigeria. It is dangerous. Bá Tinubu, kí lẹ wá ń dúró ṣe? Kí lẹ ń dúró ṣe? Ẹ gbowó subsidy ẹ̀ ha láwọn governors lọ́wọ́ and then they play. Bàbá Tinubu, they play. Lẹ́yìn yẹn kan, kí ló tún kàn? Kí ló tún kàn? Ọmọ Yorùbá ní kò sí ní tẹ́fẹ́ ṣe. Tí Buhari bá ṣe tí ò rí ṣe, kì í ṣẹ̀yìn, kì í ṣẹ̀yìn. Àwọn bọ́tòrúlì yìí, wọn ò ní fi yín lẹ́pọ̀n sílẹ̀ pé máa mẹ́pọ̀n yín dání ni. Ṣáwọn tí wọ́n ń dà lóru, tí wọ́n vandalize everywhere yẹn, ṣáwọn àgbààgbà wọn ò rí wọn ni? Kí ló dé tí wọ́n sọ̀rọ̀? Tó wáyé pé ilẹ̀ Yorùbá ni, ẹ ti fò síta bí èkùlù. Ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin ọmọ yìí, because we are respectful. Àwa nìkan ní Nàìjíríà yẹn la máa ń respect àwọn àgbààgbà wa. Ẹni táwọn ọmọ Ìgbò ń ṣe fáwọn àgbààgbà wọn, àwọn ò lè ṣe àlẹ́mìí ẹ̀. Ọlọ́run ò dá wa bákan náà, àwa yàtọ̀. Àwọn believe pé their elders and leaders should learn in a hard way. Wọ́n dẹ̀ ń kọ́ wọ́n speak language tí wọ́n gbọ́ fún wọn. Language tẹ́ gbọ́, a máa sọ fún yín. Language tẹ̀yìn àgbààgbà tiwa náà gbọ́ là ń sọ fún yín, ká persuade yín, ká plead with you. But many of you, mi ìmọ̀ nǹkan tó ń bà yín lẹ́rù láti sọ what Tinubu needs to hear. Ohun tó yẹ kí bàbá Tinubu need láti gbọ́, ohun tó ń bà yín lẹ́rù láti sọ, tí wọ́n need láti gbọ́ fún wọn, tó yẹ pé nǹkan tó you supposed to speak what he need to hear, but you are now telling him what he want to hear. Ẹ ń fi ẹ̀kọ́ tanná fún bàbá Tinubu kó keep on pushing, àbí kó máa forí tì, kó máa forí tì, kàṣà máa forí tì, ká sì tún ní tẹ́lọ́rùn. Bó pẹ́ ó bóyá, a ó rèrè jẹ. Ẹ mọ ọdún tán ti kọrin yẹn. Ṣé Nàìjíríà ti jèrè? Ṣé Nàìjíríà ti jèrè? Madam Okonjo-Iweala, she is the first woman gẹ́gẹ́ bí obìnrin láti head the WTO, World Trade Organization. Not just the first woman, kì í ṣe pé òun obìnrin àkọ́kọ́ nìkan, she is the first Africa, ní gbogbo Africa pátápátá, the first African to head WTO. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà ni, World Bank ló wà tó ti ń yọ̀tọ̀ mi, tó ti ń gbádùn, but ó believe pé òun lè ṣe nǹkan Nàìjíríà, and she came back to Nigeria. Ó risk life ẹ̀ wá pé ẹ máa gbọ́ lẹ́nu wọn. Ìyá ẹ kẹ́ kọ́ ṣàlàyé fáwọn èèyàn kí wọ́n gbọ́ lẹ́nu yín ná. Káwọn èèyàn gbọ́ lẹ́nu yín ló máa better. Tèmi bá ń sọ, ó lè máa yé wọn. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Ẹ bá mi gbọ́rọ̀ lẹ́nu màmá ẹ̀ sọ̀rọ̀. That is what I did. I was kí n speaker kálí bá gbọ́rọ̀. Ìyá yarí tán, ìyá ti kọ̀wé, wọ́n ti kọ lẹ́tà. Ẹ sọ̀rọ̀, màámi o, wọ́n ti kọ lẹ́tà níbo?
That's what I did. I was at the World Bank enjoying myself. And I was invited to come back, very risky. And I took one of the biggest risks in my life to go back. Because you know what? When you fight corruption, those same people fight you back.
You dey hear
And if they can't fight you, they smear you. So they kidnapped my mother and held her for 5 days and said I should resign. And I refused. They threatened me. And even after I left, they continued to malign my name. That's why I wrote, "Fighting Corruption is Dangerous."
You dey hear
But who will fight for you, you Africans in the room? I took a risk. Because even people, there are people, sensible people, who still believe Okonjo-Iweala did something. Just because those people try to damage your name. But in spite of all that, I don't regret one day.
Hey.
I went and I fought. And so when my grandchildren ask me, I'll be able to lift up my head and say, "Yes, I did something." What are you going to say?
What are you going to tell your children? What are you going to tell your grandchildren? What are you going to tell your great great grandchildren? Bàbá Tinubu, mo ti máa play fídíò yín o. Mo mú fídíò yín kan tí máa play, tí máa fi back fídíò yìí lẹ́yìn. Ẹ̀yin àgbààgbà 2024 yìí, what are you going to tell your grandchildren? Obìnrin ni, ìyá abiyamọ ni, ohun tẹ́ fojú ẹ̀ rí àtàlátà bàbá alárùbá ó ní. Mo wá ń bèrè lọ́wọ́ yìí tẹ́ ń wò mí, ṣé Sunday Igboho náà máa kọ̀wé kalẹ̀ àbí kò ní kọ̀wé kalẹ̀?
Ìyá Okonjo-Iweala, ohun tó wọ́n rí náà fojú náà lọ kọ̀wé yẹn, because she tried to fight corruption. Ó fi tó ti ń gbádùn lẹ̀ ní World Bank, World Bank yóò, World Bank, ó fi bẹ́ẹ̀ lẹ̀, ó fẹ́ wá fight corruption Nàìjíríà. Ìyá di ẹ̀ṣẹ̀ báyìí, corruption di double. Wọ́n mú ìyá, wọn fìyà ní blow. If you try to fight corruption in Nigeria, corruption must fight you back. Must ni, ó ti di dandan, because àwọn tí wọ́n di Nigeria, power tó power holding power ní power tó di Nigeria mú, ó kọjá Nigeria fúnra rẹ̀. But Tinubu, how do you want to fight corruption? By removing subsidy and giving the money to the politicians, to the governors? Alóòrọ̀kà, alóòrọ̀ ẹni tí ò bá fẹ́ràn ẹni, alóòrọ̀ abínú ẹni. Ibi tó bá ti fẹ́ kó ń bẹ́ẹ̀, wọ́n fẹ́ wá Nàìjíríà. These people are saying they are born to rule. Àwọn tí wọ́n lọ́ mi flag káàkiri yẹn, many of them are illiterate, and vulnerability wọn ni wọ́n take as granted. Wọ́n take it for granted because wọ́n pé they know nothing. When they say go, na go. They say come, na come. And there's nothing anybody can do about it. Imagine gbogbo àwọn tó kó flag dání yẹn, tó bá ń lọ báyìí, tó bá kọ̀dà kó bọ̀ ní wọn lọ́wọ́ ńkọ́? Bàbá Tinubu, àwọn tí wọ́n kó flag dání tí wọ́n ṣe kíníkan ẹ̀gẹ́nẹ́ Russia, tó bá di ọ̀la tí wọ́n bá padà kó ìbọn lé wọn lọ́wọ́ ńkọ́? Ṣé ẹ rántí ayé EndSARS àbí ayé kòró tí mọ́tò kankan ò move? Ṣe pé ṣẹlẹ̀ alágbájá ń wọlé tí wọ́n tẹ̀ fi kó irinṣẹ́ àtàwọn people yìí wọlé? Tẹ bá fọwọ́ lẹ́wọ̀n, tẹ fọwọ́ lẹ́wọ̀n bẹ ṣe ń wò yìí, tẹ dúró ní pé ẹ̀gbọ́n pa ẹ̀ ní sọ ń pa ibi tẹ bá yọ ọdún dé, tó bá yẹ oníkàlùkù wá lọ́nlù ẹ̀, tẹ fọwọ́ lẹ́wọ̀n, tẹ̀ ń wò bá Tinubu, tó bá yẹ wọ́n máa padà choke, wọ́n padà drop ọ̀nbẹ ẹ̀ wọ̀n mọ́ ṣé ọ̀nbẹ kí ló gbé dání, flag tó gbé dání, wọ́n padà drop ẹ̀, wọ́n á kó irinṣẹ́ lé wọn lọ́wọ́. Yorùbá, are we ready? Ta ló máa gbà wá? Who will fight for us? Who will stand up for us? Madam Okonjo-Iweala ó ní who will fight for the Africans? Now in Burkina Faso, Traoré stood up and fight. President Ibrahim Traoré, I will always mention his name. He's just like the reincarnation of Thomas Sankara. Kí ni Thomas Sankara, kí làwọn ọmọ ẹ̀, ibo làwọn ẹ̀ máa dé ní Burkina Faso yẹn tí wọn ò ní lè fọwọ́ sọ̀yà pé lágbájá báyìí ló bí àwọn? Thomas Sankara is my father, àbí was my father, tí wọn ò ní lè fi ọwọ́ sọ̀yà. This Traoré, ibo làwọn ọmọ ẹ̀ máa dé tí wọn ò ní lè fi ọwọ́ sọ̀yà? Ẹ̀yẹ bàbá tẹ́wàá ń bẹ̀ nísìn, ṣáwọn ọmọ yín proud of you? Ṣé wọ́n lè bọ́ta? Ẹ lọ wo Instagram àwọn ọmọ yín, ẹ lọ wo pages tí wọn tó bá tiẹ̀ wá ń bẹ̀. When they post picture, ẹ pè làwọn fi ránṣẹ́ sí wọn. Now àwọn ọmọ yín náà, they will be scared. Ẹ̀gbọ́n máa bà wọ́n sìn àti fi aago tó bá lówó lọ, aago olówó ńlá sọ́wọ́. What will you tell your children or your grandchildren? Imagine bàbá, kí ló wípé ẹ, bàbá Lai Muhammed, sample nìyẹn lójú ayé wọn o, wọn ò tí ì lọ nìyẹn o. Èmi ò rókú sí yín o. Ojú ayé bàbá Lai Muhammed tí wọn ò tí ì lọ nìyẹn ní ọmọ wọn ti bí wọn pé, "Bàbá, grandpa, why are they calling you Liar Muhammed? Why are they calling you Liar Muhammed?" Ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá Tinubu fún ara wọn. Ayé Jonathan, àwọn náà ṣe tẹ́ńkíá o. Àbí ẹ̀sán ló dé bàbá Tinubu? Ṣé kìí ṣe pé ẹ̀san ló dé bàbá Tinubu? Ṣe ṣọ́ pé ọ̀rọ̀ yóò kì í ṣe ẹ̀san ṣá? Because bàbá Tinubu, àárín tẹ́ ẹ ṣe fún Jonathan o. Gbogbo ọmọ Nàìjíríà, ẹjẹ́ àpawọ́pọ̀. Èmi ò tẹ́tẹ́ ọmọ Nàìjíríà nù, ọmọ Yorùbá lè ní. Ṣé kìí ṣe pé Jonathan ṣẹ́ ìpè kalẹ̀? Mò ń béèrè ní ẹ̀dẹ̀ ń wò mí. Ṣé kìí ṣe pé Jonathan ti ju ìpè kalẹ̀? Èpè àwọlẹ̀, èpè àwọlẹ̀ láti ń dùn tá àti rí dùn tán o. Ṣé kìí ṣe pé Jonathan náà ti ju èpè kalẹ̀? Kó wá èpè òun náà ti ju ògìlùtù àgbákò èpè kalẹ̀ yìí. Who go save us? If you have not subscribed to my YouTube channel, ẹ tẹ subscribe button yín. Yorùbáwùyí náà ni.
Then ẹ̀yin tẹ́ bá ti tẹ thumb up lórí show, tẹ́ bá ti ń ju show lẹ̀, ẹ bá wa tẹ thumb up lórí ẹ̀, bá wa kọ comment kó pọ̀. You are not limited to your comments o. The more tẹ́ bá kọ comment, the more tẹ́ bá share video yìí, the more recommendation tí YouTube máa fún, tó máa fi go viral, táwọn èèyàn máa fi rí dáadáa, tó máa fi mọ ohun tó ń ṣẹlẹ̀ wípé àwọn Fúlàní ń pariwo. Èyí tí mo sọ láàárọ̀ àná, mo sọ ẹ̀bọ́n yẹn pariwo pé àwọn fẹ́ lọ níṣẹ́, àwọn ò ṣe mọ́ níṣẹ́. Àwọn Biafra náà wọ́n yẹn ṣe kinní kan, ó ní síta tó mú o, káwọn èèyàn wọn jókòó sínú ilé o, àwọn ò sínú Nàìjíríà mọ́ ni o. Ṣùgbọ́n àwọn àgbàgbà tiwa, wọ́n fọwọ́ lẹ́rán báyìí náà wò. Ní àgbàgbà ilẹ̀ Yorùbá, ẹ má pa Tinubu o, ẹ má pa Tinubu o. Ṣé wọ́n ti kó Awólọ́wọ̀? Àwọn kan ní bàbá ṣe kinní kan ni, àwọn kan ní bàbá gbé kinní kan jẹ ni, àwọn kan ní wọ́n kú sí ṣọ́ọ̀kì ni, àwọn kan ní wọ́n tún tọ́lẹ̀tì náà ṣe kinní kan, ṣọ́ọ̀kì ló mú wọn. Ṣe mọ̀ pé Nàìjíríà wà nínú kú Awólọ́wọ̀? Tàbí kọ́kọ́ Awólọ́wọ̀ lẹ́wọ̀n, tàbí adájọ́ wọn, ṣé kìí ṣe ọmọ Yorùbá? Lẹ́yìn yẹn ló kan Abíọ́lá o. Ṣé wọ́n ti kú Abíọ́lá? How many times Abíọ́lá bọ́ta tó sọ fún wa wípé I spoke with my friend Babangida, ó ní kóun lọ contest? Ṣé yàn ń gbá pàrọ̀ sábẹ́ kó gbìgbàdo ni? Ìfẹ́ tá a fẹ́ dìyẹ òdenu káàrè kó dàgbà ká pa jẹ ká fi dé ta ni. Awólọ́wọ̀ kú wọn o. Abíọ́lá ọ̀run àjàǹtẹ̀, ó mu tíì ní wọ́n lù pa ni, ó ṣe gbá ni. Kí ló kọ náà kọrin Barrister? Ó ní tí tó kù bá lè dìde sọ̀rọ̀, tí Abíọ́lá bá ròyìn tí ojú ẹ̀ rí ní detention, ó ní gbogbo wa la máa ṣàánú Abíọ́lá, gbogbo wa pátá. N tó rí detention ni. Ọlọ́run tó fún kí lórúkọ ẹ̀ ní Grace Ọbásanjọ́ láti wálé wá ṣàlàyé fún wa. Ẹ̀gbọ́n tó Ọbásanjọ́ sọ ni, ó ní olómi tó máa ń fún nǹkan, ó ní ìta gbangba báyìí lòun ti máa ń wẹ̀, ìta gbangba tó máa fi okó òun báyìí tó máa wọ́n ti fi gbógbólégbógbólé bàbá ṣeré, tó máa fi òun ṣe yẹ̀yẹ́. Abíọ́lá, Ọbásanjọ́ náà sí àwọn náà keep ẹnu wọn quiet ni. For how long do we continue living under slavery? Must we continue under there? Ó di two o. Bàbá Tinubu, ṣé kó tó borí tiyín náà wá bá wa ń lé kó di three o. Àwọn ayé ń ka skọ́ọ̀sì, ó dẹ̀ ń ti àwa lójú. Kí ló máa sọ fáwọn èèyàn wa? Sunday Igboho dìde the same way tó Okonjo-Iweala dìde. Ẹ mọ tẹfíṣàn Sunday Igboho lẹ́sàn, ẹnìkan lọ pa, àbí ẹnìkan lọ pa, ẹnìkan lọ pa. Ìwà yín, ìṣe yín nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa ẹ mọ̀ra yín. Ṣé èmi máa sọ fún yín pé ẹ mọ̀ nípa ẹ̀? Èmi kọ́ ni máa sọ fún yín. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa ẹ mọ̀ra yín. Yorùbá wù tó tẹ̀ tó jákàlòlò tó dìde lórí íńtánẹ́ẹ̀tì, ẹ mọ àwọn wèrè tẹ́ kó sórí íńtánẹ́ẹ̀tì, àwọn aláwọ̀ nílé oníta ìtàgé akálòlò, àwọn eléré ibú, ibi tí fẹ́ fọ́ ojú wọn nísìnyí, wọ́n ti jẹ́ pẹ́ẹ́ gbogbo fẹ́ẹ́m fẹ́ẹ́m ariwo kò ebi tí fẹ́ fọ́ ojú wọn kíá, wọ́n ti dákẹ́ ẹnu wọn nísìnyí. Wọn ò bí wọn rẹ kán sọ̀rọ̀, wọn ò bí wọn kù, ebi ló máa bá tiwọn jẹ́ níbi tán wà yẹn. Bá Tinubu, ẹ sọ̀rọ̀ sókè káyé gbọ́ yín.
Voted on our promise.
Endless promise.
We are just 2 years into that promise compared to 16 years that they took over, that they could have made the changes.
Endless hope yìí.
Yes, they are working on the electricity. Without electricity, there could be no industrialization and explosion of employment opportunity for our people. I remain in the party because we will retool this party. We will retool this government. A damage of over 60 years and 16 years of misgovernance cannot be turned around overnight. Let's hang on to hope. There's nothing more effective that can drive you better than hope and belief in a positive tone.
Really, renew hope, renew shege, renew hope. Ó ti di renew shege mọ́ everybody lọ́wọ́. Bàbá Tinubu, ṣẹ̀sán ló dé, ṣẹ̀sán ló dé, tàbí omi tó bá mọ̀ ọ́ níwọ̀n là ń bá wọn rẹ́ lásì. Tinubu ó ṣe òkú àgbà dìde tí Naija.
Ọmọlódòdó ó ṣe òkú àgbọ̀ dìde ti Nàìjà. Ọlọ́run á san yín lẹ́san, bàbá Tinubu. Ọlọ́run á san yín lẹ́san, Àkànbí. Ebi ti fẹ́ fọ́jú everybody, bàbá Tinubu. Ara kan gàṣà anybody, bàbá Tinubu. Bí ti fẹ́ fọ́jú anybody. Ẹ̀yin nìyẹn láyé Jonathan tí ẹ̀ ń campaign kí Buhari máa bọ̀. Buhari ló lè ṣe o. Ṣé bàbá, ṣé búbu, man of integrity, man of igbá, man of àwo. Buhari débẹ̀, ojojú everybody. Ah, ọmọ Nàìjíríà bí pé ayé ti fẹ́ parẹ́ ni. Aside fún Buhari, aside fún gbogbo ọmọ Nàìjíríà, Yorùbá rí tàtàlátà bàbá Yorùbá, àwọn náà, àwọn Ìgbò náà rí Operation Python Dance, Operation Crocodile Dance, Operation Igbá Dance, Operation Àwo Dance. Wọ́n fẹ́ pa wọ́n tán nílẹ̀ Ìgbò. Ṣé wọ́n yíwọ́ ti àwa náà ni? Kọlọ́run tó gbé Ìgbòho dìde, ọmọ aládìkún òòṣà, kó tó speak on our behalf pé ẹ lè pa àwọn people mi, ẹ lè máa jí wọn gbé, ẹ lè máa fìyà jẹ wọn. At the end of the day, kí lẹ fi san Ìgbòho lẹ́san? Kí lẹ fi san Ìgbòho lẹ́san? Ṣé ẹ̀pà yín kọ́ lẹ pààyẹ́ ẹ̀ ni? Nàìjíríà ló pa ìyá Ìgbòho. Even èmi gan lè sọ pé Nàìjíríà ló pa ìyá mi, because if I am there, maybe I could have said no. I don't want to say that because my people, they tried. Ṣáyé lẹ̀ ń ṣe ẹ̀mọ̀ye ní kọ́ mú òkun lọ pa wọ́n, pa àfa, wọ́n pa àdògán dé ní ẹ̀gbókun wọn lẹ̀. Àtẹ̀wá ní Buhari ṣe bẹ́ẹ̀ kó gbókun wọn lẹ̀. Bàbá Tinubu, ṣe bẹ́ẹ̀ yìí náà ti débẹ̀, kí ló tẹ̀lé ní sòkú àfa àtọ̀ àdògán? Kí ló tẹ̀ ṣe mọ́kù wọn dá? Ẹ fẹ́ sùn jẹ, ẹ fẹ́ fi jẹ barbecue, ẹ lè release ẹ. Kí ló tẹ̀ release Sunday Igboho finally? Ẹ lè release ẹ, ẹ tó bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ lè release Bódèjọ. Second class citizens là ń jẹ́. Ok, wọ́n láwọn ò ṣe mọ́. Then what are we waiting for? What are we waiting for? Imagine gbogbo àwọn tí wọ́n kó flag dání yẹn, tó bá wá di ọ̀la tí wọ́n kó bọ̀n lé wọn lọ́wọ́, bóyá ẹ bọ́ta iṣẹ́ everybody bóyá ṣe ń ṣojú, àbí ṣé kò sí ìbọn tó lè kárí gbogbo wọn ní North yẹn? Kò sílẹ̀ ni. They play, they play. Wọ́n yẹ pọ̀ tó yẹn, tó máa kó irinṣẹ́ lé wọn lọ́wọ́ pé yẹ bọ́ta, wọ́n máa bọ́ta. Góònà gbọ́ wọn gbọ́ kọ́ọ̀mù education level, ẹ ti deny wọn, wọn ò lọ school tó máa fi mọ̀ wípé this is the right thing and this is the wrong thing. Ṣé àwọn tí wọ́n sọ fún pé tó bá ti de àdó olóró mọ́ra, tó lọ bọ́ǹbù ààrẹ láàrin ọjà, tó kàn dún gbùm, wàá wà àdùjọ náà, wàá ní wọ́n á fẹ́ ní ọmọge 72 virgins, ṣé mi ẹ̀gan ò ní fẹ́ bọ́ tó máa kọ́ mílíkì àti mọ́ọ̀tì dání lọ sọ́run ni? Torí kò ní easy fún ẹ o láti jábàálẹ̀ 72. Bórí ẹ̀ ṣe máa rí sọ̀rọ̀ ni, wàá gbẹ tẹnutẹnu ni. Báwo ló ṣe fẹ́ ja àbálẹ̀? Àwọn tí wọ́n ń sọ fún bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ ń gbàgbọ́ bẹ́ẹ̀, tí wọ́n fi lọ ń di àdó olóró mọ́ra, tí wọ́n lọ ń dún gbàm láàrin ọjà, ṣáwọn yẹn máa kó iṣẹ́ lé lọ́wọ́ pé yá ẹnì ṣọlá sọ̀rọ̀ kì tí wọ́n ní lọ? Ẹ̀yin ọlọ́pàá tẹ̀ ń pa wọn láti jọ ìsìn, ṣe lè pa wọn mọ́? Àwọn ọ̀gá yín ti gbọ́dọ̀ from above ni. Ẹ̀yin sójà tẹ̀ ń pa wọn láti jọ ìsìn, ṣe lè pa wọn mọ́? Àwọn ti gba order from above ni. And how do we continue this way? How? Why? Okay, if not how, even why? Why must we? Bàbá Tinubu, ẹ̀yin nìyẹn o. Nígbà tẹ́ ń dánnu, Jonathan ò rí ṣe o, búbu ló máa ṣe o. Ṣé bàbá, ṣé búbu ni o? If you no be búbu, no fit be anybody o. After bubu na bubu o. Another bubu is a counterfeit o. Bubu ni ẹ dìbò fún o, bubu ni ẹ tẹ̀ka fún o. Gbogbo wa lọ tẹ̀ka fún bubu. Ìwọ tó lọ́kọ ńlé, wọ́n mọ̀ kọ́kọ́ ẹ kalẹ̀ o.
This should serve as an kí lórúkọ ẹ̀ tó hàn sí o. If you have ọkọ ńlẹ̀, má kọ́kọ́ ẹ̀ kalẹ̀ o, torí pé ọ̀rá lè kàn ta kọ́rẹ́ má dàbí ọmọ Nàìjíríà tó kọ Jonathan kalẹ̀, tá lọ dìbò fún bùbù. Àgbákò ṣe everybody, àgbákò ó ṣe everybody láyé Buhari. Ayé Tinubu sìn, àgbákì àtàgbákàn ló ń ṣe anybody o. Àgbáyà pàápàá ni. Bàbá Tinubu, ẹ máa bọ̀ ńlé, ẹ máa bọ̀ ńlé. Ẹ̀rọ gbàdé Yorùbá, ẹ pera yín jọ. Ah, how many times do we repeat this for you guys? Ẹ jọ, ti sú mi jàre. Ah, bóyá ẹ̀sán dẹ̀ ló dé, bóyá ẹ̀sán. Bá Tinubu, ẹ lágídí o, ẹ lágídí, ọkàn yín le jù. Àbí wọ́n ń tàn yín ni? Ẹ̀yin èèyàn mi, títí pé wọ́n tàn bá Tinubu, àbí bá Tinubu ò gbọ́, àbí wọn ò gbọ́ wọn kan ni? Ẹ wá fọwọ́ lẹ́wọ̀n ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀gbọ́n pa ẹ, ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀gbọ́n pa ẹ, wò pé ẹ̀ ní sàn pa pẹ̀lú àwọn ọmọ Gen Z yìí. Àti mú fídíò oríṣiríṣi wá. Ẹ mọ̀ pé mo ṣe ń jáde lójoojúmọ́ tí mo ṣe wá ń fi fídíò yìí hàn tó ọjọ́ iwájú. Ìyá Òkòjò wèlà ní táwọn ọmọ ọmọ òun bá béèrè lọ́wọ́ òun, òun á lè sọ impact òun. Táwọn ọmọ ọmọ tèmi náà bá béèrè lọ́wọ́ mi, màá lè sọ impact tèmi náà pé mo wí fún wọn tó o, àwọn náà ò gbá o. Ojú rẹ̀ ràn rè à ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ nu obìnrin tí ó kọ́kọ́. No amount of persuasion tí ẹ lè ṣe fún àwọn Gàmbàrí, Ọlọ́run bá mọ̀ pé wọn ò ní gbà, wọn ò ní gbà. Alóorun kà, alóorun ẹni tí ò fẹ́ràn ẹni kúrò níbi tí wọn bá ti nífẹ̀ẹ́ wá bò míì lọ. Ẹlẹ́ni ẹlẹ́ni kúrò bẹ́ẹ̀. Okay, we are here, we are waiting. Yorùbá Wuyì lórúkọ tèmi o. Ọlọ́run, Yorùbá Wuyì lèmi ń jẹ́. If you are seeing me for the first time o, ah, self appraise yìí náà nìkan o. I am the one and only, kò pé méjì, Akálólú of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ ìjọba ọlọ́yọ̀ lórí tí ò pé méjì. Àbẹ̀ní ọmọ òṣèré pààrọ̀. Ta ni ó pààrọ̀ owó àwa? Ẹni tí ó pààrọ̀ wa yóò déwájú federal government. Wọ́n bá wá sign ní ẹ̀, torí mi trust àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ah, ah, trust wọn. Gbọ́ pé àìmọ̀ èèyàn ló gbowó kó Abíọ́lá. Wọ́n bá wá sign ní ẹ̀ fún ẹ, o tí pa o tí ní pass mark o, wàá déwájú Elédùmarè ẹ, bàbá God. Wọ́n bá wá, bàbá God bá tó máa sign ẹ̀ fún ẹ, ṣùgbọ́n pé yóò kí Ọlọ́run lójú lásán. Wọ́n sì wá kú bí 99 times 99 times. Tó bá reincarnate àbó resurrect after 99 times 99 times years, àwọn wa máa béèrè lọ́wọ́ ẹ̀ pé tọ̀ wá ṣe ń tó o fẹ́ ṣe. If you have not subscribed to my YouTube channel, ẹ kàn wá tẹ subscribe button yín, kẹ́ ẹ tẹ notification bell tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. Comment yín, kẹ́ kọ sí comment section, kí ló opinion tí yín? Ṣé mo wíire àbí mi ò wíire? Ṣé kọ́mọládé máa kọ́mọládé ká máa bẹ̀bẹ̀ ni? Kọ́mọ ẹlẹ́rìn wa máa jẹ gungun, kọ́mọ aláṣọ wa máa wà kísà? Ṣé ká máa bẹ̀bẹ̀ láti bá àwọn nọ́ta àwọn Nàìjíríà gbé nígbà táwa jẹ́ olóríire, káwọn kan máa fi wá pa, kán máa fi wá ṣakọ? Ẹ̀yà àgbà ilẹ̀ Yorùbá, ẹ ṣe nǹkan kí nǹkan tó ṣe yín. Ṣe ti rí pé mẹ́wàá ṣẹlẹ̀ ní Nàìjíríà? Àbẹ́gbọ́n tí yọkùn jòwé la sọ, kò tí jẹ́ kó yé yín pé mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Fídíò yìí sọ fún yín pé ẹ bá mi share fídíò yìí, kẹtẹ tó ń pọ̀ yín lórí ẹ̀. Fídíò yìí sọ fún yín pé mẹ́wàá ń ṣẹlẹ̀ Nàìjíríà. Kan jọ gbé ìyá èèyàn tó fẹ́ tún ìlú ṣe lọ resign níṣẹ́, o lè tún ìlú yìí ṣe. Ṣé ìyẹn ò sọ fún yín pé wọn ò fẹ́ kí Nàìjíríà dá? Àwọn kan ń jẹ nídìí ìbàjẹ́, wọ́n ń jẹ nídìí mọ̀dàrú, wọ́n ń jẹ nídìí kó fọ́ kó fọ́, wọ́n ń jẹ nídìí kó wó kó wó, wọ́n ń jẹ nídìí kó bàjẹ́ kó bàjẹ́. That they believe pé tí ò bá bàjẹ́, àwọn tí ẹ̀rẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá bàjẹ́, tọ́mọ èèyàn ò lè dùn. Tí ò bá fọ́ lójú, kó bàjẹ́ pátápátá, kí gbogbo ẹ kó di yánmọ̀yánmọ̀, kó di yam pepper scatter scatter, kébi pa àwọn èèyàn, kó máa lọ bẹ́ sómi, kó máa lọ bẹ́ sódò, kó máa lọ pokùnso. Ṣé ẹ̀ tí wọ́n pé àwọn kan wà tó pé wọn ò believe pé tí ò bá rí bẹ́ẹ̀, àwọn ò lè là? Àwọn kan dúró pé tí ò bá tí Nàìjíríà, tí ayé ọmọ ọmọ tádé kò bá bàjẹ́, kó dìdàkudà sí títì, tí wọ́n máa fẹ́ jẹ, wọ́n máa tẹ̀tẹ̀lé máa ní à ṣe kó ebi ní títì. Now òkú ebi ti wà ní sàbẹ̀, òkú ebi ò sí. Òkú ebi is now littering everywhere. Àwọn bá Tinubu dẹ̀ dákẹ́, ẹ ń wò.
Àwọn tó máa sọ fún yín pé ẹ lè ṣe Nàìjíríà, wọ́n ń tàn yín ni. They are just deceiving you. Kò ní dùn mẹ́mi o, kó tún gbé ẹ̀yìn, kó tún gbé orí tiyín náà wá bá wa, kó máa wá di three o. Kò ní dùn mọ́ mi, kò ní dùn mọ́ èmi, even tí ìwà yín ò bá tí ò bá wọ̀ tiẹ̀, ṣùgbọ́n kò ní dùn mọ́ mi kàtó wá fẹ́ yín náà cascos kó di mẹ́ta. Adé ń sọ fún yín, à ń ké lójoojúmọ́, à ń pariwo lójoojúmọ́, ẹ jẹ́ kí ẹ̀dẹ̀ dákẹ́. This will be on record that on the 9th of August 2024, Yorùbáwùyí I still come out, àbí came out ní láti wá plead fún yín, láti wá persuade yín, ẹ̀yẹ gbogbo ilẹ̀ Yorùbá, láti wá gbé fídíò jáde wípé àwọn Fúlàní sọ pé àwọn ò bá wa ṣe mọ́, Biafra làwọn fẹ́ lọ. Ṣé dandan ni? Wọ́n ní wọn kì í fi tipátipá lé kẹ oko tó bá ti kú, àbí mi fẹ́ máa sọ ọ̀rọ̀ ọ̀jà bí fẹ́ pù tiẹ̀. Wọ́n fi tipátipá lé kíní kan tó bá ti kú. Ṣé ẹ máa fi by force lé ni? Ẹ fẹ́ lẹ super glue mọ́ ni, àbí Araldite lẹ fẹ́ lò? Kí ló dé báyìí? Ah, ó sún mi fún yín o, Ọlọ́run. Tó bá pa lè pààrọ̀ yín ni, ká lọ change yín. Ẹ̀yin bàbá yìí, yẹ ká lọ change yín ní Ọlọ́run, ká fi yín gba pààrọ̀. Ẹ̀yin tí èèyàn tó dáa kankan sínú yín, Ọlọ́run ẹ̀rẹ́ ni sọ fún yín. See you on my next show. I love you. Mo tún fẹ́ sọ ọ̀rọ̀ wọn ti sú mi. Àmọ́ àwọn amúwá fún yín lójoojúmọ́, máa ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n kàn mọ́ yín létí. Ẹgbọ́n tí yóò kojú ìlà sọ ẹ ṣé ìgbà tó máa lọ gbé àwọn family ẹnu mi àgọ́ mi ò dákọ́ wọn agbẹ́ nìbọ̀dì ta ni mo ní, mi ò lẹ́nì kankan mi ò máa gbẹ́ nìbọ̀dì, ṣùgbọ́n tó bá ranjú yín kalẹ̀,